Lágbàṣẹ́ o, Bàríkádé ṣáàlà ọdún ọdún. Ẹ̀yin tèmi ní Port Harcourt, ẹ ṣé. Ọmọlẹ́nu mi náwó. Mo dúpẹ́ ṣe gan. Àbúrò Núrẹ́nì mi ọmọ lálọ́mí. Yẹ̀rù ọ̀kẹ́ ọmọ ọlọ́fà àmọ́ ọjọ́ kò ṣe.
Máa mójútó bẹ́ẹ̀ ni o, àwọn yẹn máa.
Ẹ̀yin tí wà ní Port Harcourt pátápátá. Mo kí yín báríkádé sáálà àkú ọdún. Àjẹkù pọ̀ ọdún láyé. Ẹ̀dẹ̀sìkú wà dúró tì Babátúndé. Mo dúpẹ́ ṣe nǹkan àtọ̀dá o. Látọ̀rí ìtani, Alájà Adigun, Lùkù mọ́nú mi, Ọláyínká. Ọmọ wúdára tó kọjá lẹ̀ tó níbi tó bọ́ sí ní òtẹ́mi lọ́rùn. Àdìgún Lùkù mọ́nú mi. Ẹ̀mí mọ́lẹ̀ ọmọ ẹ̀ sọ Ìkòyí o. Adigun kì í ṣe Ìkòyí táwọn ilé wọn òun ló wọn lọ. Kì í ṣe Ìkòyí o, táwọn ilé wọn òun ló wọn lọ. Èmi máa lè bàbá mi Adigun.
Èmi máa lè ọmọ ẹ̀ sọ Ìkòyí o.
Báyìí Adigun, bá ń dúpẹ́ lọ́wọ́ Sultan dáadáa. Wípé kú wà dúró tì. Ṣíbídòwú Sunday Sultan Ife Center níbẹ̀ sálà gbé wà tá a gbé pọ̀ òyìnbó ẹlẹ́pọ̀ tó lóore tó lérè mi. Sultan mo ní mú yín mú lẹ́lẹ́gbọ̀n bá ń bẹ̀ kan.
Wọ́n ní àròyé.
Wọ́n ní mú yín mú ọ lẹ́lẹ́gbọ̀n ń bẹ̀ kan. Táwọn bá ti bá ẹ wí kò sí tó
máa ń bẹ̀ o.
Adéọlá mo kí iye dáadáa. Ọlá nípa ẹ̀kún. Ìjà yàtọ̀. Ọmọ alẹ́pọ̀pọ̀ dáàmì. Adéọlá ogún wa kúrò tí lójoojúmọ́. Wàdẹ́kọ̀ mi, mo dúpẹ́ ṣe. Alága pátápátá. Gbogbo ẹgbẹ́ máa ní Port Harcourt lápapọ̀ ẹ ṣe. Ọlámilẹ́kan mọ́tò wọn jọ. Kúlẹ̀ wọ́n jọ mi lẹ́ẹ̀kan ògùn àjọ. Àjọ gbọ́dọ̀ dùgbẹ́dùgbẹ́ o. Owó tó lọ fún ẹ dákun mọ́ mọ́ gbà. Àjọ gbọ́dọ̀ dùgbẹ́dùgbẹ́. Sítì Àlùkùránì kú kalẹ̀. Alájàmúdá Yusufu gbogbo ìmọ̀ kí. Ọlọ́run tó yìí tèmi. Ọmọláwọ̀ ṣẹ́bi kan lóde Òṣogbo ọ̀rọ̀ kí. Ìwọ náà kú kalẹ̀, ẹ kú àdúró tí Babátúndé. Alájà Kàdíjà Rọ̀ṣúlù Mọ̀dà Abíọ́lá. Àwọn Ràṣídà tù mí, àwọn Kàdíjà tù mí, orí tó kẹ́. Alájà Kàdíjà tù kú kalẹ̀, èyí tó wọ́n mú bí.
Ìwọ̀nà kí.
Àtọ̀dá ti gbẹ́rìn ẹ̀dẹ́ ooo. Mo fẹ́ kó pọ̀ púpọ̀ ju gbogbo yín. Aṣíwájú Fújì tọ̀ṣun. Port Harcourt láwọn yìí. Àtọ̀dá bàbá àbọ̀dá kàdé pọ̀.
Ẹ̀wọ̀n bí rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ mi dé ẹ̀yà àpò bí rẹ̀ ni. Ẹlẹ́ran lọ́ọ̀rí àlámọ̀lá. Oníṣu lọ́rẹ̀ níyàn. Sẹ́wọ́n ní mọ́tò lọ́rẹ́ gbá tìrì o. Ìbálọ́wọ́ Ọlọ́run ọba tó dáyé sátidá mọ́ ní ọba rẹ̀. Yíyí ibi tí mo yí, mo bá gbé nínú gbó. Ìgbà tó lọ́wọ́ ọ̀sán mi mo kàn mẹ́mọ́ lágbàdá o. Gbogbo ojú wọ̀ kọ́kọ́ ṣẹ̀ ń ta o. Mo ráwọn ìyá mi àbàtìmọ̀gbàgùn olókìkí òru. Ọ̀dọ́ ìwọ̀n fìyà ẹ má padà lẹ́yìn mi. Wọ́n ní wọ́n ti fewé kẹ́wé jọyè o. Wọ́n ìfewé kẹ́wé jọyè tó kọjá ewé àkókò. Pẹ̀lú àdìgún mi àwùjọ sàràfà ọdún. Ìwọ ni ní ọmọ lọ́dọ̀ ọba. Lábẹ́ ẹ̀dẹ́lú Àkànbí Rashidi ọba tíá. Ìwọ oníbàjẹ́ lágbára Ọlọ́run ọba. Ó olúwo ṣe wo. Olúwo ṣe wo. Níwájú dání, ẹ̀yìn àti dání, àlákọ́bí Rashidi mi o. Olúwo ṣe wo. Ọba tó wọ̀lú tó kọ́lé tínú túbà tó ń rọ́jú. Olúwo ṣe wo. Wọ́n wá ní kí n sọ fún yín gbogbo ẹ̀yin ọmọ wo tó bẹ ní Port Harcourt. Ẹ mọ́ jìnnà sílé mọ́. Gbogbo àwọn àjẹ́ wọ́n ti kú. Àwọn oṣó tó ń pààyàn wọ́n ti kú. Ẹ máa bọ̀ nílé tó dé padà kàmí wọ́n kú wọ́n ṣe rere. Ẹ jẹ́ ń gbọ́ràn. Adigunlukú mọ́nu mi tó bá kọ́lé tọ́kọ́ tí wọ́n lọ́dọ̀ ọba gẹ́gẹ́ bí ààfin ọba ní. Ẹ bá débẹ̀ àgbàjánu ní Aláàjì Lukú mo gbójú mi débẹ̀ mo rí bó ṣe rí. Mo wọlé aládìgún mo rò pa àfin ọba ní. Mo wọlé aládìgún mo rò pa àfin ọba ní. Ẹni bá wọlé aládìgún àwọn bó ṣe bá gbé. Ẹni wọlé lukú mọ́nù àwọn bó ṣe bá lò. Mo jẹ́ yẹ pẹ̀lú ẹ̀fọ́ gbogbo mi tútù sára. Mo wọlé aládìgún mo rò pa àfin ọba ní. Adigun jọ̀rọ̀ ẹ o, jọ̀rọ̀ ẹ o. Jọ̀rọ̀ rẹ ọlọ́run kẹ́ kọ̀rọ̀ ẹ olóyè o. Jọ̀rọ̀ ẹ ọlọ́run kọ̀rọ̀ ẹ olóyè. Ọlọ́síwájú ẹ̀dá tó jẹ mú ọmọ. Jọ̀rọ̀ ẹ ọlọ́run jọ̀rọ̀ ẹ olóyè. Ọmọ ní kò yẹ ẹ lọ. Iwájú oníkọ̀ yìí iná. Ẹ̀yọ́ oníkọ̀ yìí ìjọba. Ọmọ akúndẹ́rẹ́ tó kọ́ jalè tó níbi tó bọ́ sí. Ní o tẹ́wọ̀n lọ́rùn o, ẹ bá wulẹ̀ ṣàkọsí. Adigun. Wọlé wọlé bá o, wọlé wọlé bá. Bọ́ọ̀lù ọ̀dìgún dọ́mọ ńlá, ó ti ṣe é kọ́nà. Wọlé wọlé bá. Ọmọ bàbá àjà kọ̀ níbi àwùjọ. Ọmọ ní kò yí yẹ sọ ní lukú. Bàbá tẹ̀mí fàdákà ní iwájú lójú kò ń gbé, ó sì ní dọ̀là rẹ̀ yìí kú. Òyìnbó ẹlẹ́kọ̀ọ́ Àdìgún mi o. Ọ̀rọ̀ Àdìgún o. Ọ̀rọ̀ Àdìgún o. Ẹlẹ́dàá mi máa ń jẹ́ o.
Kí n fi sàwádà láyé
Ọ̀rọ̀ Àdìgún.
Àdìgún tó wọ ọmọ ẹ̀ tó wọ ọmọ ẹ̀ mọ́.
Ọ̀rọ̀ Àdìgún.
Aláàánú mi, Àdìgún ló kù pàánù mo ṣe.
Ọ̀rọ̀ Àdìgún.
Ọkọ̀ alájà mi lùkú mọ́nù Àdìgún.
Ọ̀rọ̀ Àdìgún.
Alájà mọ̀ kó àròkù lùkú mọ́nù Àdìgún.
Ọ̀rọ̀ Àdìgún.
Kí lè bá Àdìgún ṣe?
Ẹ̀ṣẹ̀ wọlé lórí ìgún.
Kí lè bá Àdìgún ṣe?
Ẹ̀ṣẹ̀ wọlé lórí ìgún.
Ẹ̀ṣẹ̀ wọlé bá Àdìgún ṣe?
Pẹ̀lú òfẹ́, pẹ̀lú òfẹ́, pẹ̀lú òfẹ́ jọ lóko máa lọ́sọ̀. Pẹ̀lú òjò ìrè kárí ayé.
Ariwo kìkì
Kí báyà ẹlẹ́kọ̀ọ́ ariwo kìkì òkúri báyà ẹlẹ́kọ̀ọ́.
Àmì Àdìgún pa.
Jámi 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 ariwo òkìkí òkúri báyà.
Wọ́n gbọ́ sẹ́ni gbọ́pọ̀ fún tóótó
Wọ́n ní yóò pọ̀
Ó pọ̀ fún ẹlúkù wánú.
Wọ́n ní yóò pọ̀ fún.
Ó pọ̀ fún ẹlúkù wánú.
Yóò pọ̀ fún.
Ẹ̀wọ́n náà ti kú.
Ẹ má pàdé mọ́, ẹ má sọ̀rọ̀ Àdìgún láyà. Bàbá rẹ̀ làdìgún lọ́dọ̀ mi. Bàbá rẹ̀ làdìgún lọ́dọ̀ mi.
Wọ́n lé wọ́n lé bá. Wọ́n lé wọ́n lé bá. Ọmọ abúlé lọ́dọ̀ ńlá. Ó ti tẹ ẹ̀kọ́ náà.
Wọ́n lé wọ́n ò lè bá.
Ìyàwó ni ó ti dọ̀mọ́ ńlá. Ó ti tẹ ẹ̀kọ́ náà.
Wọ́n lé wọ́n ò lè bá.
Alájí ìlú ló lọ́wọ́. Ọkọ̀ alájà kí ìlú àtúmí. Ẹ̀jẹ̀ máa kú àlòkù. Ọmọ bàbá ajá kan tó kú lọ́jọ́ sí. Àbúrò sọ̀fíọ́ jẹ́jẹ́ ká pátápátá. Lókun máa nọ àdìgún. Ẹ̀ bá ká àdìgún.
Ẹ bá ká Àdìgún.
Bàbá kọ̀dá padà ká.
Bàbá Àdìgún.
Àdìgún mánú.
Bàbá Àdìgún.
Gbogbo àjọ ẹ̀ wò.
Bàbá Àdìgún.
Àdìgún ọgbọ́ àjọ ẹ̀ wò.
Bàbá Àdìgún.
Àdìgún ọgbọ́ àjọ ẹ̀ wò.
Bàbá Àdìgún.
Ẹgbọ́n bàbá mi àdìgún wò. Bàbá mi àdìgún wò. Lókun mánú mi, bàbá mi tẹ̀ wá.
Bàbá mi làdìgún.
Ọkọ alájà sáré yóò pẹ́. Bàbá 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 dàgbà mi lùkú mánú. Òṣèré.
Bàbá mi làdìgún.
Àdìgún tó bá jẹ́ tìyẹn náà bá kì í.
Owó lọ́wọ́ mú bàbá lọ́wọ́ bàbá yìí tó bá bẹ̀rù aburú sí wọn.
Báyọ̀ Àdìgún tó jẹ́ tìyẹn náà bá kì í.
Owó lọ́wọ́ mú bàbá lọ́wọ́ bàbá yìí tó bá bẹ̀rù aburú sí wọn.
Tó bá jẹ́ tìyẹn náà bá kì í.
Owó lọ́wọ́ mú bàbá lọ́wọ́ bàbá yìí tó bá bẹ̀rù aburú sí wọn.
Àwọn sọ ọ̀gá mi yìí o. Sọ̀gá kò ní wọ́n ẹlẹ́ẹ̀kọ́. Bàbá tèmi ní bàbá látọ̀ ọ̀gá sọ̀gá yóò ṣe. Sunday ìdòwú mọ̀ kí ẹ pàdé lẹ́gbọ́. Bàbá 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 owó ẹlẹ́kọ̀ọ́ máa lọ náà. Sọ́dà owó ẹlẹ́kọ̀ọ́ máa lọ náà. Sọ̀gá mi.
Àgbàdo kìrìkà orí kẹsí bèbí. Alájìlúkú lónìí tó wù kí ẹ o. Lukú mọ́mọ́, òbí gbó ní ẹ̀yẹ lọ. Alájìlúkú tó bá lọ sí ní náà bàbá o. Alájìlúkú tó bá lọ títí náà bàbá o. Sọ̀tà ló ní wù kí ẹ lukú mọ́mọ́. Sọ̀tà ló ní wù kí ẹ o. Àbẹ́lá ìwà ọba láyà jáde ìwà tí. Akáwì náwó ọ̀nà wà nínú ọ̀dọ́. Bábí amigo, Adigun sọ́nà oníkéńkìẹ́ òyìnbó ẹlẹ́kọ̀ọ́ àwọn ọlọ́gbìnrin ọ̀túnbá o sọ́tà alájìlúkú